Tí àánú Ọlọ́run. Wọn ò tí ì mọ irú ẹni tí wọ́n pè. The Chief Imam of Ofaland.
And its environment.
Gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe látàárọ̀, wọ́n ń wò yín ni. Tẹ́ ẹ sì mọ̀ bí ọ̀fà ṣe tó àtàtọ́lọ̀ kó sínú ẹ̀. Torí ẹ̀ ń pàdé díẹ̀díẹ̀ nínú wọn. Ẹ̀yin kọ́mítì, ẹ lọ jòkó. Gbogbo tẹ́ ẹ fẹ́ ní ìbàyànjú tẹ́ ẹ bá ju ètò kalẹ̀. Èmi ń ṣe ordinary scholar, Chief Imam of Ofaland. Ròyìn ròyìn ayé ti pọ̀ jù. Àwọn tí wọ́n yóò bá ànábì òtí ìdẹ́bì ni.
لدى الله هذا العبد مختار خلقه.
Ọba ní kòró mò ń bọ̀ o.
شهدنا وقلنا طاعة لمحمد.
Nígbà tẹ́ ẹ pè mí, mo rò bá àwùjọ tí wọ́n ti Yorùbá ànábì lèmi ń bọ̀ ni. Bó bá sì débi ilé bá ń ṣe nǹkan mi.
سما فوق كل سبع تلبية النداء.
Etí rẹ gbọ́ orúkọ ànábì Muhammad.
بالعين عين محمد رأى ربه، بالعين عين محمد.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Nígbà tá a dákọ̀ ànábì yẹn.
Dáadáa bá nábì yẹn.
Ohun tiẹ̀ mọ́jọ jákèjú tiẹ̀ lọ.
Má jẹ́ ohun tí ẹ jákèjú tiẹ̀ lọ.
سما فوق كل سبع تلبية النداء.
Kí ló ṣe ń jẹ́ Yorùbá ànábì Muhammad?
بالعين عين محمد. وقال له مولاه: أهلا ومرحبا بعبدي وحبي مصطفى يا محمد.
Ahlan.
فلا ظاهر إلا
Bàtà ànábì lọ́dọ̀ Ọlọ́run.
نعم.
Qala lahu.
وقال له مولاه: أهلا ومرحبا بعبدي وحبي مصطفى يا محمد.
Òní máa ń tẹ̀lé mi káàkiri ayé.
وقال له مولاه:
Kẹ́tọ́ lè rí mi wò ní gbogbo àgbáyé, Olúwa nídìí ẹ̀.
أهلا ومرحبا
Bó ti rí kọ́ ni wọ́n ti wo global bá.
بعبدي وحبي مصطفى يا محمد.
Tó bá gbé fóònù ẹ̀ sí nísìnyí, wọ́n mọ̀ gbogbo lójú ẹsẹ̀ bá.
سما فوق كل سبع تلبية النداء.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
بالعين عين محمد.
Adúgbò fọlọ́.
الحمد لله.
Wọn ò tó lè dúpẹ́ bá.
الحمد لله.
Ẹ jẹ́ wọn ó jòkó ẹ̀fọ́ wọn sílẹ̀. Ṣé ẹ rí, ẹ bá ń bẹ àwọn kọ́mítì yìí.
Bàbá ní ká bí àwọn kọ́kọ́ yìí.
Ẹ jẹ́ mójútó agbe fúnra mi.
Ẹ jẹ́ bàbá ọ̀rá yìí mójútó àgbò yìí fúnra wọn.
Ẹ rí i pé yóò rí bẹ́ẹ̀ tí fẹ́ nísìn.
Yóò rí bẹ́ẹ̀ ti fẹ́ nísìnyí.
سما فوق كل سبع تلبية النداء.
Ó yá.
رأى ربه بالعين عين محمد. رأى ربه
Ọba tó pe ẹnìkọ̀ọ̀kan bó ti pè é.
الله.
Ẹ jẹ́ farabalẹ̀ fún wa. Ó ṣe èmi bó ti ṣe mí. Bàbá. Kí ló tó pé méjì lọ́wọ́ rẹ̀?
Náà.
وقال له مولاه أهلا ومرحبا بأبدي وهبي مصطفى يا محمدي.
Tẹ́lá.
بأبدي وهبي
مصطفى يا محمدي.
Bàbá wa àgbà ìmáàmù wa ní ìlú Ifọ̀n.
Nílùú fún.
Ifọ̀n òròlú. Ọlọ́run ṣàwọn náà bó ti ṣe wọ́n.
الله.
Ẹ jọ̀ọ́. Bàbá wa mọ́mọ́, Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣògo.
Ọlọ́run ṣe yín bó ti ṣe yín.
Allah.
Ẹsẹ̀ ẹnu wa. Bàbá wa chairman wa Alhaji Abdulrazak Olúṣọlá Àjàlá, ọ̀rẹ́ tèmi.
الله.
Tí wọ́n sọ ẹ̀yin dọ̀rẹ́ tèmi.
الله.
Allah.
Bó tiẹ̀ jẹ́ pé èmi àti ìlú fún ẹnìkan ò ní láàrin wa. Olúfọ́n ni ọ̀rẹ́ mi ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
سما فوق كل سبع
Àti Yorùbá níbẹ̀ sí mi ni.
تلبية النداء رأى ربه بالعين عين محمد.
Bọ́lá Sáyẹn Sáhùdì.
Náà.
Òní méjì ni mo wá ṣe.
Bẹ́ẹ̀ni.
Ńjọ́ tí bàbá fẹ́ wé láwà ní ẹ̀pẹ̀ mi sí wá sí.
Ẹ pé bàbá.
Ń ráàyè wa.
Bàbá ò ráyè wá.
Ọlọ́run wá ní kí n ráàyè wá lónìí.
Ọlọ́run ní kí bàbá ó ráyè lẹ́nìí.
Ẹ jòkó. Bàbá ò ráàyè wá jọ́ náà.
Náà.
وقال له مولاه.
Ẹ ọba ní kòró.
Náà.
Small but mighty.
الله.
Ẹ máa wo bí gẹ́gẹ́ ní kókó lójú ọ̀nà. Àwọn wájú sì nù.
الله الله.
Ọlọ́run sàwọn Nàìjíríà ló jòkó. Síbẹ̀ kọ́. Ọlọ́run sàwọn náà bó ṣe ṣe wọ́n. Bàbá Olúfọ̀ wa ẹni ní Hùsẹ́yìnbà, ẹni ní Hùsábà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́gbẹ́ ní Hùsẹ́yìnbà. Àtúgbò ẹ̀yin ìjòyè, ẹ̀yin fún òròlú. Ẹ jọ̀ọ́.
Náà.
Ọlọ́run ṣe yín bó ti ṣe yín. Ẹ wo yẹn tó fẹ́ jòkó mi tí mo ní gbàlájẹ kan.
الله.
Sẹ́ni bí dẹ́ jòkó yìí. Àwọn kọ́mítì tí wá nígbà bíi 10. Mo náà tó wà mí ò ní dìde. Nígbà tí bàbá Olúfọ́ wá dé, fúnra ara mi mo ní wọn dìde. Ìgbà tí ẹ wá dé, wọn náà tí ó jòkó ń bẹ̀rù.
الله.
Gbogbo ẹ̀dá tí o bá máa yẹ kò ní láàyè tí ó fi kú.
الله.
Àti Yorùbá ló lè sí mi ni.
وقال له مولاه أهلا
ومرحبا.
Bàbá.
بعبدي وحبي مصطفى يا
محمدي.
بعبدي وحبي مصطفى يا محمدي.
Bọ̀dẹ̀ sọ̀rọ̀ sẹ́yìn dènà. Tí wọ́n ti dé àbí wọn ò tí ì dé? Wọ́n wà bẹ́ẹ̀ mo ní wọn lẹ́ẹ̀kan. Ṣébi tẹ́ wà ń tẹ́ lọ́rùn àbẹ́wà mi?
دمائي وجسمي قد تصلي على الذي له في فؤادي مستقر محمدي.
Bàbá Hasiba, ẹ jẹ́ mọ́ bàbá ọ̀rẹ́ mi nù, Alhaji Ishaq, ọmọ mi ọ̀rẹ́ mi.
دمائي وجسمي قد تصلي على الذي
Bàbá bàbá tí o lè fọ́ ọkàn yìí rà.
له في فؤادي مستقر محمدي.
Ọ̀pọ̀ ní kòrónà ẹni tó lẹ́rù ló lẹ́rù.
له في فؤادي مستقر محمدي.
Ẹ ní parẹ́. Ẹ̀yin atapá bí ẹ̀ tí ẹ̀yìn bá nẹ́bì rárá. Bàbá, Ọlọ́run á fa àwọn àkàn yọ.
الله أكبر.
Mo fẹ́ ká gbọ́ mi yé. Nígbà tí ń sọ̀sẹ̀lú, ẹlòmíì ṣe tiẹ̀, ó já sọ́run, ẹlòmíì ṣe tiẹ̀, ó já sẹ́wọ̀n, ẹlòmíì ṣe tiẹ̀, ó já sósì, Ọlọ́run fẹ̀ yí yọ.
ألم تر أن الله يختار من يشاء
Bàbá,
بعلم.
nínú ọtí kéwú, ẹni kéwú pọ̀ tí ò ní yé.
حياكم الله.
Ọlọ́run máa yọ àwọn àga, ẹ máa jẹ́ imam, ẹ máa jẹ́ imam, àfi yọ̀ wọn ẹlòmíì kéjì ẹ tí fi ń sọ̀kadà.
الله.
Kì í ṣe pé àfi yọ̀ wọ́n, oríire ò lè kárí. Gbogbo ẹ̀ náà ní máa ṣe ẹjẹ́ adájọ́ tẹ̀ ń ṣe ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́ my lord. Àwọn kan bẹ tájà bẹ́ẹ̀ ni wọ́n kú sí. Ẹ̀gbọ́n mi yé, ẹnu ọ̀nà kóòtù láti máa bá a bàbá kílẹ̀ pẹ́ ẹbẹ́ wa tó fẹ́ kọ́kọ́ tiẹ̀ ní bí ẹ̀fọ́ ọkọ̀ tó fi kọ́ tájà ń bẹ̀. Ṣòkòtò rẹ̀ ní bá tútù ẹ̀ mú tí òfin lọ bọ́lọ̀.
الله. بعلم.
Ẹ kọjú sí ní ẹ̀yìn kan wá ń ṣiṣẹ́ agbẹjọ́rò, ẹ̀ wá ń pààrọ̀ lé, ẹ̀ ń pààrọ̀ lẹ̀, alága tó kọ́ yín tí ò ní lè bọ́ra rẹ̀ tí èkú.
الله.
Ọ̀gá yín sì ni bàtà náà máa ya lẹ́nu ni. Bẹ́ẹ̀ kọ́ ìṣe tó yóò rìn kí ló tó sú yóò máa wá bí tó sì ti jájà bí káàkiri.
بعلم وفضل والإمام على الناس.
Àjàlá Àjàlá ẹ̀rọ Àjàlá ọ̀rẹ́ mi, ẹ̀rọ tó ṣèlú gbè, àwọn tó dá mi òṣèlú lé náà ìyá ló pa ẹlòmíì.
الله.
Láyé wọ́n ti wọ́n súnlé wọ́n pọ̀ ọmọ wọn. Wọ́n tún wá lọ tí wọ́n tún wá lọ́mọ tó lè ṣe àyè wọn, wọ́n parẹ́ tọmọtọmọ.
بعلم وفضل والإمام على الناس.
Tẹ́lá bàbá tí mo fẹ́ sọ ẹjẹ́ ìyẹn ẹ̀ kí n máa lọ. Ọlọ́run wá yọ àwọn àkànní sọ̀rí sọ̀rí, ó ní ẹ̀rọ máa jẹ́ aṣáájú láyé fọ́yà ń sùúrù kí fata àmàlù.
الله.
Ọlọ́run ẹ máa lọ ṣùgbọ́n wo bẹ́ẹ̀ ti lò ó. Oríire tó yẹ kí n fún yẹn bí 1 million mo fún wọn nìkan, ọwọ́ ń ṣe hárahàra, ọwọ́ mi Ọlọ́run ń tẹ̀ ọ́.
الله.
Ìmọ̀ tó yẹ kí n fún yẹn ẹgbẹ̀rún èèyàn mo fún wọn nìkan. Ìyí wo bá ṣe lò ó, ìjókòó tòní bóòlù á ṣe lo ìkí Ọlọ́run tó fún wa.
الله.
Mo tẹ́lẹ̀ wò fún yẹn tó pọ̀ tó fún àwa kọ̀ọ̀kan tí ò yẹ káwọn yìí Ọlọ́run tó fún wa.
ألم تر أن الله يختار من يشاء
Bẹ́ẹ̀ yóò wí bí ò sí kòró kò sí kíní kan bí ò sí kòró.
بعلم.
Àjàlá ni wọ́n ń yìn látàárọ̀ yìí, orí mi sì ń wú.
الله.
Èmi ni tọ́pìkì yín, èmi tọ́pìkì yín. Ẹ mọ tọ́pìkì tó yẹ kẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni. Èmi lè yóò ṣe tí ó fi rí ìyọ́nú Ọlọ́run tí ò fi ní jẹ̀bi lórí oore tọ́lọ̀ fún.
بعلم وفضل.
Bàbá, àwọn kan bẹ láyé lónìí, àìní identity. Àwọn agẹgẹ ní identity ara wa, ìmọ̀mọ́ ọ̀fà ní lọ, ọba ní lọ, Àjàlá ní lọ, kìnìkan ní lọ, kìnìkan ní lọ. Èé ṣe tí a ń dá a mọ̀ láàrin ọgọ́rùn èèyàn.
الله.
Mo ń tọ́kù wọ ọ́ lẹ́yìn náà nítorí ni mo wá gbé bọ́ọ̀sì lásán, gbé mọ́tò ní ìsìlẹ̀ fìlà. Àwa lọ ẹ àwa níbi kan wá dúró, wèrè kan wá ní ẹ̀dápẹ́ fún wa lówó, kálukú wa dáhùn wèrè. Ó ní màmá ọ̀fà sọ̀rọ̀ ní dami lónìí. Mo ní nǹkan ló wèrè mọ̀ mí.
بعلم وفضل.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi yí dáadáa.
والإمام على الناس.
Bàbá. Bàbá ní kòró, kí la ṣe fún Ọlọ́run? Èmi la ṣe fún Ọlọ́run. Ẹ̀dá kan kọjú sí mi bí gbogbo ẹ wò tá ẹ bó ṣe fún. Àwọn àmàlà gbọ́kọ̀ ẹ̀ àmọ́ rẹ̀ tiẹ̀.
الله.
My Lord, barista ẹ̀rẹ́ kẹjọ kó mo fọlọ́ bẹ̀yìn, mo fà nábì bẹ̀yìn.
بعلم وفضل.
Jama.
والإمام على الناس.
Ẹtí bẹ́ẹ̀ ló jágbe kó dá mi lóhùn. Èsì àǹtí rẹ tó máa ń fa ọ̀rẹ́ títì tí bí ń ta pure water tí wọ́n di billionaire. Ẹtí bàbá kan náà jọ bí àtìyá kan náà, ó lọ ilé ìwé kù ọ́, ó gbẹ́ kù ọ́. Kí ló dé tó ti pé wọ́n lọ ń fún lówó oúnjẹ?
الله.
Ọlọ́wọ̀n ṣe fi ọjọ́ orí tó oríire. Ìwọ làbí kẹ́yìn náà yín, ìwọ lọ ń fún ọ lówó oúnjẹ. Ọ̀ ṣe tòsí díẹ̀ yókù lọ.
ألم تر أن الله
Dákẹ́ dédé ìwé tí wọ́n kà tó fi ka mọ́tò jọ, bọ̀dá rẹ̀ ká ìyàwó rẹ̀ ní bọ̀.
الله.
Barista ẹ wàá jù níbi o.
يختار ما يشاء.
Ẹni bá yóò máa níbi òní sòfò.
بعلم.
Mò ń bèèrè ọ̀rọ̀ lọ́dọ̀ yìí kànìkànì tẹ́ wà níbí. Kápẹ́ ní ọgbọ́n lórí rẹ ni bàbá tìyá rẹ gbọ́n ju ọ̀nà ẹ̀sẹ̀ tẹ́ tọrọ jẹ.
الله أكبر.
Tó bá ṣe ìwé lórí rẹ ni ọ̀gá tó kọ́ ọ ní kíláàsì tó fi lálùbáríkà, òun náà lọ ní tòlè pààrọ̀ aṣọ méjì wù. Wọ́n ní wọ́n ti kan owó bítíbitì owó. Tó bá ṣe òṣèlú lówó ni gbogbo tó ṣe òṣèlú tó lákọ̀ọ́kọ́ ó kọ́ wọn dà láyé lónìí.
الله.
Ntẹni wá sọ jẹ́ ń sọ. Àṣẹ tí ń jẹ́ oríire bàbá, àṣẹ àánú ọlọ́ọ̀ni.
الله.
Àjàlá ọba nùkòrò ogbó yín, ẹ wo age tẹ́ ẹ ti ń lo kàrámà bọ̀, táyì tẹ́ ẹ ti ń dá sọ́rọ̀ ayé déédéé ọjọ́ orí ẹlòmíín sì ń gbowó oúnjẹ lọ́wọ́.
الله.
Tíyàwó rẹ̀ wà ní sẹ́yìn jáde àbẹ́ jáde ń jáde, búrẹ́dì àtàkà ló máa jẹ. Bọ́ ọba jáde kò sóúnjẹ wọ́n lẹ ti mú ti wá ọgbọ́n kọ́lá hawla wala quwwata
إلا بالله. بعلم وفضل والإمام على الناس.
Ẹjọ ẹjọ tó bá ṣọjọ́ orí ni tẹ̀là. Èmi tí mo dúró yìí, èmi tí mo dúró yìí, mo bẹ̀rẹ̀ sí ní kíjìmà fún gbogbo òlú ní ọmọ 24 years.
الله. بعلم وفضل والإمام على الناس.
Ẹjọ ẹjọ, kí ni àádírẹ́sì lónìí? Àṣẹ tá a fẹ́ mójútó lónìí ni pé àánú Ọlọ́run lórí wa. Àánú Ọlọ́run. Ẹ wo ọkọ̀ bó ṣe kún ìta ẹ tẹ̀lé mi. Èèyàn mẹ́lẹ́ tó gbé wá ẹ dá mi lò dáadáa. Ẹni 50 million wà bẹ́ẹ̀ o. Ǹjẹ́ bó ọdọ náà ṣe hàn lára wa bá ṣe jókòó yìí? Ǹjẹ́ bẹ́ẹ̀ la jẹ́ ó hàn nínú ẹ̀sìn? Òòdọ náà hàn lára wa ni pé ọkọ ẹlòmíì ẹ̀ tí ẹ̀ gbọ́dọ̀ ná ẹ̀ tì máa yẹ tó tó. Wèrè onígbọ́dọ̀ kọ̀ọ̀kan sí ẹ̀rú ò máa bà.
إذا كنت في نعمة فرحها
Dámi lóhùn.
فإن المعاصي تزيل النعم.
Kí la fi ń yọnu Ọlọ́run? Dámi lóhùn ká sí.
إذا كنت في نعمة فرحها فإن المعاصي تزيل النعم.
Bàbá ìmọ̀mù wa ní mọ̀ ọ̀sùn, mo kí ifọ̀ òròlú.
فإن المعاصي
Mo kí bàbá ìmọ̀mù náà, bàbá ìmọ̀mù wa fún Ọlọ́run ṣògo, mo kí níjọ́ tí Barista wa bi tí ó gúnlẹ̀ sí wá gbọ́dọ̀ mi lára bọ̀dá rẹ̀ lèmi náà jẹ́.
Yóò kúnlẹ̀ sí. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá dá sí ayé wọn bí ó ṣe yà ló yà yìí, àmọ́ lè òní jọgbà yìí.
Allah.
A ní ẹ̀gbẹ́ ṣèbẹ́ ti ní ládìrí tẹ̀sí yàn á jẹ, èmi náà ti wá dé èèyàn lónìí. Dandan kọ́ ni ká dá sí ẹ̀kọ́ tó dé èèyàn, Ọlọ́run ti kọ́ pé yóò dé èèyàn láyé. Ọlọ́run kò fẹ́ kẹ́ níta lórí wọn bẹ́ẹ̀ dá sí ẹ tí ó yà ló yà.
Allah.
Ẹ kọjú síbí, mo ti máa ń dà àwọn olóṣèlú ńlá láàmú nù. Lágbájá mo wá dá sí i. Bí yóò gbọ́dọ̀ rẹ yóò ga. Ìwọ ni ọdún mẹ́fọ́ dá sáyé rẹ kó tó dé èèyàn torí yóò máa respect rẹ bàbá dá sí ẹjọ́ mú nǹkan títì ni.
إذا كنت في نعمة فرعها.
Ẹ kọjú síbi ń bí.
Náà.
Ìwọ dá sí ayé èèyàn, ọdún wọn lọ́jọ́ dé èèyàn, kí lọ fẹ́ kọ́ náà tó dá ọ̀sẹ̀.
Allah.
Ọkùnrin ní fìlà wọn sakọ, ìwọ lọ fún lórí tí ó lè jì ní.
Àbí?
Orí sàṣàgbà fìlà. Fìlà lè sísọ orí ni ò gbọdọ̀ kúrò lágbárí wa.
فإن المعاصي تزيل
النعم.
فإن
المعاصي تزيل النعم.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé ni.
الله عليه وسلم.
Àṣewàsí òní.
Òní.
Ẹ̀dẹ́kun àfà, ẹ̀dẹ́kun àfà.
Náà.
Tẹ rí ẹni tí máa pe àfà tó pọ̀. Iṣẹ́ ọ̀rọ̀ lèmi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sí ló jẹ́ nkùn bí mo ṣe kù kì í ṣàìró jẹjẹ. Bẹ́ẹ̀ ṣe lọ tẹ́ ń bọ̀ ẹ̀ ti ní Ọlọ́run lára mi.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọ̀rọ̀ lèmi ń ṣe, ẹ̀yin yòókù òṣìṣẹ́ ọ̀rọ̀. Àwọn tẹ́tù mọ yọ̀rọ̀ náà tó jòkó àwọn agbẹjọ́rò àtàdájọ́. Tọ́ba ti lè pé tilẹ̀kùn báyìí bọ́ bá rojọ́ tó di kúkú márùn-ún, ẹ̀wọ̀n ọdún 5 ló ń lọ.
Allah.
Ẹ̀yin tẹ́ ẹ organize ètò, inú yín ti ń dùn. Ṣùgbọ́n ẹ ká sára ká ẹ parí. Ẹni tí ò bá rẹ tó kábùkù rí kì í mọ ìyà pẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú tọ́lọ̀ ń fún yín lónìí, ẹ̀rọ àwọn èèyàn ńlá dì mọ́ ni, ọ́ọ̀lù kọjá agbára yín bẹ́ẹ̀ pé ẹ̀wọ̀n ò ní dáhùn. Èmi ni yé lórí èyí ti kú òní pálálà fáà ní sòde, àwọn tọ́lọ̀ ń fún jẹ́ ti bá yín dá sí i. Èyí ó lọ họ́ọ̀lù mi báyìí, èyí ó sè kó máa bú jẹ lókùn tó bá ti délé, kó kà máa rẹ̀ bí ẹran ni, torí yóò ti jiná kó tó délé fún ooru wèrè.
إذا كنت في نعمة فرعها.
Ṣé mo lè fọwọ́ kàn yín?
فإن المعاصي تزيل النعم.
Àjàlá ọ̀rẹ́ mi.
فإن المعاصي
تزيل النعم.
Bírèkì rẹ̀ mú lọ́sàn-án yìí.
إذا كنت في نعمة فرعها.
Bàbá yìí mọ̀, ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́ ẹ̀dùkọ́. Ẹ̀mí ni yóò ṣẹ̀ṣẹ̀ fi rí ìyọnu Ọlọ́run. Ẹ̀ bí mi.
نعم.
Ó dọ̀fà kí n tó sọnù.
فإن المعاصي تزيل النعم.
Tẹ̀là.
Náà.
Torí ẹ̀ tún ọ̀rọ̀ mi sọ, ẹ padà bá ẹ rí broadcast yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó. Àṣẹ tó lè kárí ayé ní kí ni jàmá? Aláhàmà kéèyàn lójú àánú, kéèyàn lójú àánú, ká lè ṣàánú ara wa, ká lè ronú pé oore mi jó lọ́dọ̀ ẹlòmíì, àánú mi jó lọ́dọ̀ ẹlòmíì, iyì mi tẹ́lẹ̀ mi ò bá mi lò ó, báyọ̀ bá ti ní iyì kò lè parí ẹ̀ láyọ̀.
إذا كنت في نعمة فرعها.
Ẹ̀yin tó lọ́ọ́ bá gbòde fún tẹ wà níbí,
Ẹ wà níbí.
ẹ mójútó, oríire ò lè kárí o, orí ibú ló dùn ṣe.
Allah.
Ṣèbí kọ́ ti jáná mọ́kàn lẹ́nu ni. Fàínà.
فإن المعاصي
تزيل النعم.
Bàbá.
Náà.
Bẹ́ẹ̀ bá ní orí Ọlọ́run lọ́wọ́ tí ò bá lò dáadáa, ìdẹ̀kùn náà ò lọ.
الله أكبر.
Ẹ̀dá ni ìdẹ̀kùn Ọlọ́run. Tó o bá ti yọ tó yẹ kó yọ kú òun fún Ọlọ́run yóò yókù.
فأحافظ عليها بشكر الإله.
Ẹ jọ bó o lọ wí.
فإن الإله سريع
النعم.
Àjàlá ọ̀rẹ́ mi.
Náà.
Ẹni kí ni jẹ́ ojú àánú?
Kí ni jójú Kí ni jójú?
Ẹ̀ dá mi lóhùn. Ká Sí ayé ọmọ làkejì kí bànújẹ́ sì dìdùnnú fún un.
الله.
Tọ̀fúrídùn kúrúbàtì. Káwọ ayé ẹni tí ń banújẹ́ lọ́wọ́ kó ló sì pé lónìí ayé mi dà.
فأحفظ عليها بشكر الإله.
Ẹ bá béèrè tẹ̀lá, ẹ béèrè ẹ tí ń gun ọkọ̀ 20 million, tí ń gun ọkọ̀ 50 million, ǹjẹ́ sìlámù rẹ́rìn? Ǹjẹ́ tí wọ́n ń dáwọ́ mọ́ṣáláṣí àdúgbò wọn, ǹjọ́ lè di dúdá 2 million yóò máa sunkún nǹkan ò dáa, nǹkan aláìmoore ni wọ́n ní ọ̀wọ́ ẹgbẹ́ rẹ tí ò ní láárí.
الله.
Ẹ jọ̀ọ́, ẹ dákun. Bó lọ wí ọmọ mi.
فأحفظ عليها.
Wọ́n ní tí jẹ́ àánú bàbá wa ní ifá ká lè ká ìbànújẹ́ kúrò lára ẹni tí ìbànújẹ́ mú. Ọ̀nà mélòó làwọn apín lòlú sí kí n máa lọ kẹ́rà ìjòyè.
فأحفظ عليها بشكر الإله.
Ọba ní kòró. Ọba ní kòró.
فإن
Ọ̀rẹ́ mi nù.
Bẹ́ẹ̀ni.
Torí ìbílẹ̀ ní láti múra lánàá.
الله أكبر.
Pé ìmọ̀ èmi mo pè yín kí wọ́n má sì lójú aago ń láǹdì aago 3, aago 3 sì ṣe nílẹ̀ ló láǹdì.
فإن الإله سريع النقم.
Dèdè wo yà ní kéku ní Mẹ́kà. Ẹni bá yóò bá níbẹ̀ ní sọ́fò.
فإن الإله
Ẹ yóò bá rẹ, ẹ yóò bá rẹ, ẹ yóò bá rẹ.
عليه وسلم.
Lẹ́yìn àná Musa.
عليه الصلاة والسلام.
Olùkọ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ẹ dáadáa ni.
فأحافظ عليها بشكر الإله.
Tẹ́lá. Bàbá ọkùnrin kan wá ń bẹ òsínmù ẹ̀kọ́jú sí mi.
Kò sí mọ́. Náà.
Torí gbogbo yín tẹ̀ bá ti dè lẹ́ máa ń sàdé pẹ̀lú Ọlọ́run tọ́ba ẹja débi tá à ń lọ tán àmọ́ ṣàánú tálíkà bẹ́ẹ̀ bá níbẹ̀ tẹ́ ẹ dọ̀tọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èèyàn ló lérí pé tó ń bá jẹ́ tó ń fẹ́ jẹ́ tán ó ṣètò Ọlọ́run, èmi náà gbọ́dọ̀ ṣàdéhùn tọ́ba pè mí léèyàn ń ṣe wá sí fáadijọ́ tí ìyàrá tọ́rọ̀ òní ṣe é sọmọ ni.
Allah.
Olóde ǹjẹ́ mọ́mù ìlú ló jẹ́ njúlẹ̀ ìmọ̀mù onímọ̀ ìdààmú káàkiri bíi tèmi lẹ́yìn kó sí àti àkórábà náà ọ̀rọ̀ tán. Bẹ́ẹ̀ ni mo sọ. Èyí tí mo sì ń ṣe káì mo bẹ̀rẹ̀ ní March 22, 1987.
فأحافظ عليها بشكر الإله.
Kò sí mú.
Òsì wá mú ọkùnrin yìí bàbá gbogbo etí ẹ̀ ní láárí challenge ń bẹ o.
الله أكبر.
Àbíkẹ́ ráàyè mójútó lọ́lọ́run fi ní bí ìpèníjà ń bẹ tààrà. Ọkùnrin bá pàdé ànábì Musa.
عليه الصلاة والسلام.
Salatu wassalam.
Olùkọ́ sọ bẹ́ẹ̀ dáadáa ni. Ló bá di Musa lọ́rùn ẹsẹ̀ mú. Musa bá ń ta wọ́n ní bá ta mí pa mo ní tí mo fẹ́ sọ òsì pọ̀ lára mi bá sọ bọ́lá kókó sí kú o.
الله.
Tó bá yẹ fún mi ní owó tí mo béèrè tí ẹni máa ṣe kọ̀ǹdíṣàn dé gbogbo ilẹ̀ fún ọ̀nà ní májẹ̀mú kẹ́tọ́ dé tẹ̀lé jẹ́. Jẹ̀mọ́ ò dá mi lóhùn.
Náà.
Musa bá dọ́dọ̀ Ọlọ́run, Musa ò jíṣẹ́.
Jíṣẹ́.
Ẹ̀yin àfáà mi gbọ́ kí mo ní Musa ò ṣe.
Kò jíṣẹ́.
Barista lẹ́sìn.
Náà.
Musa wá lọ́lọ́ Ọlọ́run ní wá ọ̀pọ̀ sẹ́ni ọ́. Èèyàn rán sí mi ọ̀ sì jíṣẹ́.
Ó sì jíṣẹ́.
Olúṣọlá.
Náà.
Musa ní ìwọ náà òun ní jíṣẹ́, ìwọ náà mọ̀ nígbà fi ṣe lólòsì.
Allah.
Ń wà tó máa rán létí tó ọmọ jù mí lọ, Ọlọ́run ọba jíṣẹ́ kí n torí tiẹ̀ kí n pọ́n lé.
Allah.
Ẹ kọjú síbí.
Náà.
Àṣà fọ́nrán sí mi. Mo fẹ́ torí tiẹ̀ kí n pọ́n lé.
الله أكبر.
Ẹ̀yin àfa àtẹ̀gbọ́ bẹ́ẹ̀ bá yàn ṣàdúrà lóhun tẹ̀ ṣe é disappointed ló rẹ̀. Ẹ bá tiẹ̀ ṣe kọ́ lọ́wọ́ respect yín kó ṣe kó họ́nà yín. Gbogbo owó lẹ gbà tẹ́ ẹ̀ jíṣẹ́ fọ́lọ́. Ọlọ́run nítorí pé ó rán sí mi, mo fún lówó ọdún kan.
الله أكبر.
Ẹ̀ sì fọ́lọ́ tóbi.
الله أكبر.
Àwọn lẹ́yìn ọdún kan kò ní kúrò owó mọ́tì kú.
فأحفظ عليها
Ní kò rò ó gbaṣẹ́ tó jù lọ. Ọkùnrin wa ní Musa jíṣẹ́ onítọ́lọ̀ ń sọ ò dáa.
Kódà.
Ó ní ẹ sọ.
Ẹ sọ.
Ó ní Ọlọ́run náà lówó ọdún kan, lẹ́yìn ọdún kan kò sówó mọ́. Ó ní sọ fọlọ́run kó ti pọ̀ jù, oṣù 6 ti tó.
An'ama Allah alaykum.
Ẹ máa gbọ́ yòókù jọ mi.
فأحفظ عليها بشكر الإله، فإن الإله سريع النقم. الله.
Ẹ sì wọ́n lọ́n tóbi.
الله أكبر.
Bóun ní oṣù wa lówó ẹ̀kọ́ tó sí bí Ọlọ́run ní kò lọ gbé bàrà. Ló bá gbé bàrà sẹ́wọ̀n bàrà ẹ̀gúsí.
Bẹ́ẹ̀ni.
Yóò máa la ẹ̀gúsí mọ́lẹ̀ báyìí, góòlù kẹ́ jáde ní ẹ̀gúsí ni.
الله أكبر.
Kọjú sí mi bí o.
Náà.
Ẹ̀gúsí.
Ẹ̀gúsí.
Kẹ́yìn ó gbé bàrà ẹ̀ tẹ̀lé mi.
Náà.
Yóò wá la bàrà mọ́lẹ̀, kí ló jáde ń bẹ?
Góòlù.
Góòlù àbí?
Naam.
Wọ́n ní òde ṣeéṣe ṣèbómi lọ tú síyàwó tiẹ̀ náà wọ́n ló ti dọ́mọ. Wọ́n ní bàrà òde wu ẹ̀gúsí torí náà ká ẹ̀rẹ́ gbòdì. Ó láwọn àbá ó ní bàrà òde wu góòlù ọdẹ pẹ̀lú ọpọlọ rẹ ó ti ní virus.
Bàrà lè wú.
Gbogbo ọ̀rọ̀ ní máa rújú. Nígbà tí wàá tìyàwó rẹ ó tún ṣe bí séré ni mo lápá ti débẹ̀, mo lórí àti kùn ti débẹ̀.
Allah.
Kí ló ṣèyàwó rẹ tí ò bí omi tó fi sí la?
Allah akbar.
Kí n fún ọ lẹ́sìn kan tó lọ lé. Àwọn afáwọn yẹn aṣọ ni wọ́n ti dòdì. Èyàn ṣe lè gbé bàrà kó wá rí góòlì ńbẹ̀. Bó lọ́mọ ti dé kún ìyàwó rẹ̀ ṣùgbọ́n mi tíntín ni.
Allah.
Ọlọ́run tó sọ omi dọ́mọ kò lè ṣẹ̀gúsí di góòlì.
Àbí?
Tí máa bá lọ.
فأحفظ عليها.
Ó wá lówó. Ẹ má bínú pé nǹkan kan yín o. Tí ẹ bá ti tó lápá ọ̀tún mi bí àbí lápá bí ń fọ́ kàn.
Bẹ́ẹ̀ni.
Ló bá pé ìyàwó rẹ̀ jòkó. Ẹni ìyàwó olówó tẹ́ ẹ di ajá tẹ́ ń gbọ́ mi wèrè. Ẹ̀yin fẹ́ olówó lẹ̀ ń sakọ sẹ́yìn níyà àti bàbá tẹ́ ẹ bí, ṣùgbọ́n níyà rẹ̀ yìí kọ́ níyà ọkọ yín. Ẹ̀yin pẹ́ bọ́kọ yín jìyà yín lẹ́tọ́ ní sùkúl jàbẹ́ ẹ̀fẹ́ ẹnu yọ. Níjọ́ tí ó fi ọ̀sùn bójú bẹ́ẹ̀dì ló gbé ọ̀nà bàbá rẹ̀ ló rà yín. Ẹ bọ́kọ yín jìyà pa ẹ̀kàn fọ́túnẹ̀tì ni.
Àbí?